Aláròye máa wí o.
Àrọ̀rọ̀dá òjò fọ̀pọ̀ dúkìá ṣòfò lóńdó. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ṣègbé sínú òjò ńlá kan tó rọ̀ nílùú Oǹdó lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹrin oṣù yìí. Nǹkan bíi aago 3 ọ̀sán kù ìṣẹ́jú díẹ̀ lójó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ti bẹ̀rẹ̀, tí kò sì dá títí tí ilẹ̀ ọjọ́ náà fi ṣú pátápátá. Àwọn agbègbè tí omíyalé ti ṣọṣẹ́ jù lọ ní Òkè Ọdúnwò, Odò Jọmú, Òkúùdù, Fágùn, Ìtànlá, èyí tó wà lójú ọ̀nà márosẹ̀ Oǹdó sí Àkúrẹ́ àtàwọn àdúgbò míì. Fún bíi wákàtí 4 gbáko làwọn ọkọ̀ àti arìnrìn-àjò tó ń kọjá lójú ọ̀nà márosẹ̀ Oǹdó sí Àkúrẹ́ kò fi ráàyè kọjá nítorí omi ńlá tó gba gbogbo ojú ọ̀nà Ìtànlá kan. Bákan náà sì lọ̀rọ̀ rí fáwọn èèyàn tó gba ojú ọ̀nà Oǹdó sí Ifẹ̀ pẹ̀lú omi tó kún bo afárá tó wà lágbègbè Fágùn. Ọ̀rọ̀ ọ̀hún kò fi bẹ́ẹ̀ yàtọ̀ rárá sí ìṣẹ̀lẹ̀ omíyalé tó wáyé lágbègbè Ògùnpa nílùú Ìbàdàn lọ́dún 1980 pẹ̀lú bí omi ṣe bo ọ̀pọ̀lọpọ̀ ilé mọ́lẹ̀ láwọn agbègbè bíi Fágùn, Ìtànlá, Ọlọ́runṣọlá àti Òkè Ọdúnwò, nínú èyí tí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ti ṣègbé. Ẹnìkan tó bá Aláròyé sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà nígbà tí akọ̀ròyìn wa ṣàbẹ̀wò sórí afárá tí omi bò mọ́lẹ̀ lókè Ọdúnwò ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé o tí omi ti ń yọ àwọn lẹ́nu níbẹ̀. Ó ní gbogbo ìgbà tí òjò bá ti rọ̀ púpọ̀ lómi máa ń kún tí yóò sì borí afárá náà mọ́lẹ̀, léyìí tí kò ní fún ẹnikẹ́ni láàyè láti kọjá fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Nǹkan bí oṣù 2 sẹ́yìn ló ní omi orí bíríìjì ọ̀hún gbé ọlọ́kadà kan àti ọ̀kadà ẹ̀ lọ, ṣùgbọ́n tí orí kó èrò tó gbé sẹ́yìn yọ lọ́wọ́ ikú òjijì náà. Ọkùnrin yìí ní bíríìjì ọ̀hún ti kéré jù fún ojú omi àti ọ̀nà ńlá tó gba agbègbè náà kọjá, èyí tó ṣokùnfà bí omi ṣe tètè máa ń bò ó mọ́lẹ̀ tí òjò bá ti ń rọ̀. Ọkùnrin tó ní ká forúkọ bo òun láṣìírí ọ̀hún ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ẹnìkan pe katapila wá láti wá tún ojú omi náà ṣe, èyí tí kò tán ìṣòro omíyalé táwọn ń fojú winá rẹ̀ ní gbogbo ìgbà nípasẹ̀ bíríìjì ọ̀hún. Ẹ̀bẹ̀ tó ní àwọn ń bẹ ìjọba ní láti wá fọ́ bíríìjì ọ̀hún kí wọ́n sì tún un kọ́ dáadáa kí omi lè ráàyè máa gba abẹ́ rẹ̀ ṣàn lọ. Ṣùgbọ́n dípò kí wọ́n ṣe bẹ́ẹ̀, ojú omi lásán ni wọ́n ń là, èyí tó mú kí wàhálà ẹ̀kún omi agbègbè náà tún máa peléke sí i. Kọmíṣánná fọ́rọ̀ àyíká nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Oyeniyi Oseni, ti bá Òṣèmàwé tìlú Ondo, Ọba Victor Adésínbọ̀ Kíládéjọ àtàwọn èèyàn ẹ̀ kẹ́dùn lórí ọ̀rọ̀ omíyalé tó ṣọṣẹ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ló ti ní gbogbo ohun tó wà níkàáwọ́ ìjọba làwọn ń ṣe láti rí i pé àsọtẹ́lẹ̀ tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn NIMET, ń sọ lórí ọ̀rọ̀ ẹ̀kún omi kò ṣẹ mọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo lára. Ó fi kún un pé èyí ló mú kíjọba ṣètò àwọn katapila tó ń la ojú ọ̀gbàrá àti odò tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ báyìí káàkiri ìpínlẹ̀ Ondo. Olúṣèyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.